Gbogbo yẹn yẹn ẹ̀gbà tẹ̀sùbá tàbátì àdẹ 100 kan, tàbátì àdẹ 100 kan ẹ̀ gbà ẹ̀ sì lè gbà á tán. Ta ló tiẹ̀ wá rí ti yín rán? Ọ̀kan péré ẹ̀ lọ́mọ èṣù, ọba àjẹbà bẹ́ẹ̀ ojú rẹ̀ náà rí rúkúrúkú báyìí. Àwọn ọmọ náà fi hàn mí, ọ̀sàgbárí bí agbárí ẹlẹ́dẹ̀, kò tiẹ̀ dùn rí. Ó lóun ọmọ èṣù, ó ní èṣù lòun. Bàbá tí máa ń ṣẹ̀ṣù tẹ́ ẹ̀ máa ń wò nu fíìmù náà, ẹ̀rí bí ti kùkùn tẹ́ ẹ̀rí bí ti lálà sí ni. Ó lóun la jí bọ èṣù, èṣù táànù Ọlọ́run ti kúrò lára rẹ̀. Wọ́n náà gbọ́ tí wọ́n pa nábì lápá yẹn, wọ́n ń pa nábì lápá yẹn, wọ́n pa nábì lábókùsùn, wọ́n là nábì ká pátá pupa, ànábì bọ́ aṣọ sí Fatima lọ́rùn. Gbogbo tí wọ́n ń wí ní èwo ní èwo lọ gbọ́n bẹ̀. Bàbá tí wọ́n ń pè ní atakú ti Jésù tó ń sọ̀sọ́kúsọ, bàbá àgbàlagbà, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá yìí, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ máa ń tẹ́ da sí nínú ẹ̀yìn àfáà alájà Akéwùgbà Gold, gbogbo ayé fẹ́ràn rẹ púpọ̀, a máa sọ ntọ́ sọ lérí ọ̀ràn náà. Ọmọ mi rí àmọ́lá pé mo rí pọ̀ fẹ́ràn ṣe Abibullahi Adam Abdullahi Alórí ni mo fi mọ̀ ṣe Abibu lọ dá mi mà, ìwọ dá mi mà, n ò sì fẹ́ kọ́ mọ̀ mí. Akéwùgbà Gold, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Bí kèfèrí bá pè ọ́ lẹ́ni ire, kò ní mí nì lọ́dọ̀ Ọlọ́run. Wa minan nasi ma yuhibbu an yumadu bima la yaf'alu. Kí ló dé táwọn èèyàn máa wá káwọn èèyàn yin àwọn tẹ́ fọlọ́n lẹ̀? Èèyàn ń sin òòṣà, wọ́n ń bó òòṣà sáà nẹ́bí bó lóòṣà sọ̀rẹ́ ni. Bá nẹ́bí ò tiẹ̀ máa pa wọ́n tí ó sì máa bá wọn jà, kó tó di pa nẹ́bí bá wọn jà, ń qataluukum faqtuluhu jami'a, tí wọ́n ń pa nẹ́bí lápá yẹn, ṣebí wọn náà gbọ́ tí wọ́n pa nẹ́bí lápá yẹn. Kí ó gba góòlù ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, àfa dáadáa ni ọ́. Èmi ò sínú ẹni tí gàyàn píìsì tó ń wá ọ̀nà tó fẹ́ gbà wà kàn òpin ìpín ti yín nù. Ẹ̀yin lẹ́ máa ti ń jẹ́ mọ́rì, àwọn ọ̀bá yín wá mọ́rì, a sì fẹ́ mọ́ mọ́rì, kò sì sí tọ́ka wá pẹ̀lú odù mọ́rì. Ẹ̀yin lẹ́ máa ti ń jẹ́ odù, ẹ̀yin lẹ́ máa ti ń jẹ́ mọ́rì, ẹ̀ máa rán nǹkan ara yín ní gbogbo ilẹ̀ Yorùbá yín. Àmọ́ ẹ má kó bá lẹ̀ Yorùbá, ẹ má sì kó bá spẹ́sà Yorùbá. Àwọn tẹ́ ń fẹnu kan Ọlọ́run, tẹ́ ń fẹnu kan ní ànábì, tẹ́ ń fẹnu kan ní bọ́ bá sọ̀ sáàrin yín, ẹ kó bá wọn tí wọn ma. Wattaqu fitnatan la tusibanna alladhina sallamu minkum khassa. Ẹ bẹ̀rù wàhálà tẹ́ ń fẹnu pé ń. Èṣù ni wọ́n ní wọ́n wá ń jẹ́ ọmọ èṣù ni wọ́n wá ń jẹ́ lọ́tọ̀ntọ́ bá sọ́sẹ́rí èṣù. Àyà kanú Al-Qur'ani yọ parí gbogbo ẹ̀. Béèrè àwọn tó jẹ́ bàbá Ṣàngó ládùúgbò tèmi yé èmi wẹ̀ wọ́n sí Islam. Bàbá Ṣàngó ládùúgbò tèmi wà yìí, mo wẹ̀ bàbá náà sí Islam wádìí. Àwa wẹ̀ bàbá náà sí Islam, gbogbo nǹkan agbára yín ó ń dè yín tẹ̀ ń lò gbogbo ẹ̀. Abò mọ́lẹ̀ ńjọ wọ́n bò mọ́lẹ̀ ọ̀kọ́kọ́ jáde, wọ́n tún bọ̀ jáde ńjọ mo gbé agbólóhùn kan ni mo ké sí inú ayé Al-Qur'ani, kúlíyà ayyu al-kafirun. Mo sì kí a'udhu billahi minash, mo ní wọ́n bò mọ́lẹ̀ kọ́ jáde mọ́. Èṣù bí ìbá jẹ́ pé mo ro tọ́lọ́hún wò, bí ìbá sì ṣe pé àwọn àáfàá tí wọ́n ní á ní sùúrù pẹ̀lú ọ̀ràn yín. Torí náà ọmọ arádaradá tí gbogbo Ṣakí ti ṣépèlé òun tó lóun ń sọ̀rọ̀ sí Mufti Diyari lórí ẹ̀yìn fún kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ wí fún kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo ti wí ń jò ní ìlérí mímbàrí pé oṣù 3 ni mo fún gbogbo wọn tíjọba àwọn èèwọ̀ yóò sì wó. Ẹ máa kà á, ìwọ náà máa kà á bọ̀ bá ń gbọ́ mi látòní. Mo tún wá fún àràbà lóṣù 2. Oṣù 2 tí mo fún àràbà ni pé kì í ṣe káfí sàṣì. Mo ní kó lọ sáré má darí kan tó bá ní, kó lọ sáré gbogbo àwọn àfòrán rẹ̀ tó bá ní, kó lọ sáré gbogbo ẹbọ rẹ̀ tó bá máa gbé, kó lọ gbé. Bọ́bá wa gbé gbogbo ẹbọ náà tán, àwọn òsínú ẹni tí ń sọ̀rọ̀ nítorí káyọ́ mà wá. Èmi ẹgbẹ́ káwọn ọmọ ojú ọ̀nà mi sérí nẹ́ẹ̀tì amáradàradà tí wọ́n ń gbé wá bá mi lérí nẹ́ẹ̀tì ló jẹ́ ń dá sọ̀rọ̀ náà. Ta ni wọ́, ta lẹ́yìn? Ta ni wọ́, ta lẹ́yìn? Ta làràbà, ta làkàbí? Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọ̀ní ọ̀fúnfẹ́ má jẹ́ wọn kó bọ́. Ọmọdé ló fi bọ́ sérí ayé ni, a sì máa yọ ọdún rẹ̀, a sì fẹ́ kó kúrú lẹ́mìí. Jáde kò jẹ́ ká yọ ọmọ pé ìwọ pẹ̀lú àná Muhammad sallallahu ó sínú mustawa ẹ̀ sínú ẹgbẹ́ o. Jáyé ọmọ ipe wọ pẹ̀lú Jésù Kristi ẹ̀ sínú ẹgbẹ́. Ìwọ tó o bá sì sọpọ́ọ̀tì wọn nínú ẹ̀yin Kírísítẹ́nì